1963, a humble home in a rural district of Arigidi, Ondo State, Nigeria, became the scene of an incredible miracle. A child had finally been born after 15 months in his mother's womb. However, anything close to Jesus receives attack. The devil attempted to snatch away this young life just days later. But what the devil meant for evil, God meant for good. Moving through the compound, we arrive at the small house in which Prophet TB. Joshua was raised and spent his childhood days. A closer inspection of the roof reveals a noticeably large hole. What could possibly have happened to create such damage? Peering through the hole, a jagged stone can be seen lying on the floor of this modest home. This is the small room in which Prophet TB. Joshua grew up with his family. This is a house with a remarkable story to tell. Let someone who was there that day tell you the story and unravel the mystery.
Ní orúkọ Bàbá àti ní orúkọ Ọmọ àti ní orúkọ Ẹ̀mí Mímọ́.
Ní orúkọ tí ọmọ.
Níbi títọ̀ yẹn ni wọ́n ti ń fọ̀kúta yé ẹ̀yin arákùnrin mi. Wọ́n sì tóun náà sùn síbi tókúta yẹn tọ́ lọ́hùn. Ibi tí wọ́n ti dí pàdé tó ti bọ́ nìyí. Ibi ni wọ́n ti dí. Bí pàdé yẹn ti ṣe tán níbi sítọ̀ òkúta yìí. Ibi ló ti balẹ̀.
Òkúta náà ńkọ́?
Òkúta náà nìyí.
Ṣé òun ni wọ́n tọ́jú yìí?
Òun náà láti tọ̀ yàn sọ́nù. Kò ká gbóyè.
Nígbà tí wọ́n ṣẹ̀ bí mi, àbí?
Ìgbà tí wọ́n bí ẹ, wọ́n fẹ́ sọ ẹ́ lórúkọ.
Tí wọ́n fẹ́ sọ mi lórúkọ, wọ́n á tẹ́ mi síbí.
Wọ́n ibi tá ń sùn ní. Bá a ti ṣe bí gbogbo yín níbi tí Ọlọ́run aláàánú fi yín dá wa lọ́lá. Ibi tá ń sùn ní, àsùn bíi méjì.
Níbi tí wọ́n ti fọ́kúta níta sọ̀rọ̀.
Ẹ bí wọ́n ti fọkúta yín níbi sítọ̀. Wọ́n bẹ́ẹ̀ bá jáde síta gbangba kẹ́ ẹ wò ó, ẹ rí bí wọ́n ti bu páànù. Wọ́n bu páànù tí wọ́n fi dí.
Ó wá jábọ́ síbí.
Ó wá jábọ́ síbi.
Níbo ni wọ́n tẹ́ mi sí?
Wọ́n tẹ̀ síbi. Òkúta yẹn wá jábọ́ síbi.
Tókúta yìí gangan ni.
Ó lè ṣe ó. Ẹ wojú ni ẹ̀yin arákùnrin mi.
Ṣé ká gbókúta náà lọ sí kù?
Ẹ wojú ni náà. Ojú ni náà ni. Ṣé rí báyìí sà? Ojú ni náà ni.
So ibo ni kí ló wá ṣe mí?
Ẹ́ Jésù gbà ẹ́ sílẹ̀.
Jésù ń gbà ẹ́ sílẹ̀ ni.
Ọlọ́run aláàánú tọwọ́ fẹ́ bá àlàáfíà ó jẹ́ sí ẹ lára.
Ẹ tọ́jú ẹ̀ látọjọ́ yìí.
Mi ò sọnù.
Torí pé mọ̀ pé ó sì máa jẹ́ ohun ìtàn.
Àwọn agbára náà ó ti jẹ́ ayọ̀.
Ó jẹ́ ohun ìtàn àsọnù. Ẹnìkan tẹ̀ ní kí n mú kí wọ́n lè dán báyìí. Kí wọ́n dán báyìí kí n má fi lọ ńlọ ata. Mo ní iṣẹ́ ìyanu, iṣẹ́ àrà ní tọ́lọ́ aláàánú ṣe nínú agboolé yìí.
Ọlọ́run
Mo ní kò ní lọ bí kankan.
agbára náà. Kò ṣeé fi sí àpótí ni torí pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kì í ṣe báyìí lórí lọ́jọ́ náà.
Tó bá wà máa kàkútì fún ni.
Dúpẹ́.
Tó ibo lẹni wọ́n tẹ́ mi sí yìí?
Bẹ́ẹ̀ tí ń sùn rèé, bọ́ọ̀ tí ń sùn rèé, bá àwọn ọmọ tí ń sùn rèé.
Ibo ni mo wá sùn sí?
Ibi sì ni ìkíyà ìyá tó bí ọmọ ká máa fi dún fi iná tí iná máa fi bí.
Ibi tẹ́ ẹ sùn.
Ibo ni wọ́n máa ń tọ̀nà sí?
Wọ́n á tọ́nà báyìí, wọ́n á tọ́nà báyìí, wọ́n á dáná báyìí.
Orí òkúta ni wọ́n dáná sí.
So òun náà tó gbé òkúta síbí, wọ́n máa ń dáná síbí.
Bẹ́ẹ̀ni, láyé ẹjọ́ yẹn, láyé ẹjọ́ yẹn, láyé ẹjọ́ yẹn.
Ìjáde ló gbé síbí.
So kíní yìí wá bọ́ wá jábọ́ sí.
Ó bọ́, ó bọ́, ó jábọ́, wọn náà sì wà níbí níwájú Olúwa àti ènìyàn. Bó ti rí nìyẹn.
Jésù ṣeun, adúpẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́.
Bó ti rí nìyẹn. Hallelujah o ló mú mi gòkè mo dúpẹ́. Hallelujah ló mú mi gòkè lọ́wọ́ ewu. Hallelujah ló mú mi gòkè lọ́wọ́ ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Èmi nìyá lè yá ẹ̀. Èmi ní.
Máyọ̀ adẹ́dọ̀ yín lẹ́kọ̀ọ́ lógo Ọlọ́run.
Agbára Jésù, agbára
Lágbára jí kágbára Jésù.
Agbára alá.
Agbára Ọlọ́run lágbára.
Agbára òtítọ́.
Máyọ̀ á mọ ọ̀dẹ̀dẹ̀ ọkọ mi lẹ́kọ̀ọ́.
Now I want to begin to show you some records. Let me start from my birth. The record I'm about to show you is not saying I have arrived, but to encourage the weak and those without fast leg, those without human help, that there are hope. Jesus is the hope. I stayed in my mother's womb for 15 months. At 9 months, my mother was moving from one medical center to another because he was having labor. From 9 months, my mother began labor, and she was moving from one medical center, hospital, to another hospital until she was carried to a place called Egbe Medical Center. Egbe. And that Egbe, at that time, seems to be the best hospital in Nigeria, if not one of the best. Go to the record. So let's see the picture of the hospital. Finally, my mommy delivered me. Yes. When I was delivered, and I was about to be named 7 days, naming ceremony, arrangement was made. Many guests, many people were turning up. They want to see a child spending 15 months in her mommy. You can imagine the number of people that were present. In our village, there's so much rock that need to be blasted before getting water. It became a habit every day they have to blast to get water from the ground. At the opposite of the house I was about to be named, there was a company that was blasting rock for water. And suddenly, a very big stone. You cannot imagine, the stone is here with me. Big stone flew from opposite direction straight to the same humble home and landed on a certain net I was lying. And what happened? No one knew how the baby Joshua moved from the net to the other side of it. And what happened to the mother? The mother fainted and went to coma, and she was carried to the hospital. The guests and the people waiting for ceremony, what happened? We are here to see 15 months baby that was delivered. Now, this is what happened. The baby saved. Out of sheer wonder and surprise, they started voicing different names. Temitope, Tope, Temidire, Temiloluwa, Temidayo, Temi this, Temi that, Temi that. Different name. And I decided to choose Tope, Temitope out of that name. The stone you find when they were blasting rock. This is stone. This is TB Joshua. Thank you. I'm older than stone by 7 days. Because it came out 7 days when I was about to be named. So the stone must be 50. 55. Thank you. Like I have said, we are not showing you this because we are saying we have arrived. But it's an encouragement to the weak, to those without fast leg, those without human hair, underprivileged, that there is hope, and Jesus is the hope. So we begin to show you now from where the ministry started, from little, little, and the name Synagogue, Church of All Nations, the foundation of the church. We show you now, you see. All this is not acting, it's real. It's a real record.